Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Agbára dáadáa kọ́ ni màmá yẹn. No, agbára dáadáa kọ́ ni. Kò yé ìyá omi ìyáálé ló gbé ìgbésí ayé ìyá ẹ̀ wá sórí social media tó wá balẹ̀ ayé ìyá ẹ̀ jẹ́, tó wá gbé oyún fake wá pé wọ́n kọ́ ló bímọ. Kò yé ìyá ẹ̀. Omi ìyáálé wá balẹ̀ ayé ẹ̀ jẹ́ ni. Mummy Ọbánlá do the right things láti step down pé no, ọmọ Bísí yìí ti wà pẹ̀lú ẹ̀ fún odindi 5 years. No, kò ṣe òun, òun ò ní wá fún kò ṣe òun because òun ló wà ń bẹ̀ káwọn tó wá support ẹ̀. Oyè ìyá ẹ̀, aláìmoore nìwọ. Oyè ẹ̀ jọ ogun tí o wá tẹ o wá ti torí ẹ̀ kọjú sí mi, tó ti torí ẹ̀ ń bá mi jà, jọ ṣógun yẹn tó ti ṣẹ́ fún ẹ báyìí, ogun yẹn ń pọ̀ sí fún ẹ ní ojoojúmọ́ ló ń pọ̀ sí, inú ẹ̀ ló máa kú sí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ ni, ó máa gbẹ́kú ní ọláì, ó máa owó gángan lórúkọ àṣàmú egun yẹn báyìí. Ó ti yẹ, ó ti pé orúkọ yẹn ti padà sínú ìgbésí ayé ẹ̀, wá gbẹ́kú ni. Aṣọ òṣì, aṣọ òfò, aṣọ tó jẹ́ pé aṣọ 2012 wà ń bẹ̀, aṣọ 2020 ó wà nínú ibẹ̀, kò sẹ́ni tó rà, kò sẹ́ni. Ẹ lọ wo gbogbo ibi tó máa ń káṣọ sí, ẹ̀ríjọ́ tó ṣèǹjì ẹ̀rí same same látọdún tó ti sọ pé òun ṣí ṣọ́ọ̀bù, láti ìgbà tó wà ní kọ́ta, láti ìgbà tó ti sọ pé òun ṣí ṣọ́ọ̀bù yẹn, same same náà ló wà ń bẹ̀, same same, kò sẹ́ni tó rà. Àwọn aṣọ yẹn kú òbẹ̀, kò sẹ́ni tó rà. Ṣé èèyàn fún mínísítà ni? Ẹni tó bá fún mínísítà yìí ṣe gan. Thank you, thank you for the star. God bless you. You have received gift. Thank you. God bless you. Ṣé kò yẹ yín sìn? She is now on mawu mawu. Oh, ó máa gbẹkú ni. Ó ti yẹ yín sìn. Ó máa gbẹ. Bó ṣe máa ń sọ nìyẹn nígbà yẹn tó máa ń bú Fọlá. Ó ní Ànàmáyẹ̀wá, Fọlá máa ń lo máwú máwú ni. Ó máa ń lo máwú máwú ni. Ẹni tí ò jáde ṣe show, ẹ máa gbọ́. Fọlá ò jáde ṣe show fún ẹ rí o. Ó ti yẹ ń sìn. Kò ń ṣe show bó ṣe máa ń ṣe show. Wàá máa ní pé Fọlá ń lo máwú máwú. Ìwọ tó ń jáde lójoojúmọ́, ìwọ ló ń rú. Oyè ẹ máa wú máa wú yẹn máa dí gbogbo ilé ọmọ ẹ ní. Ó máa sọ di nǹkan míì ní. Ẹ máa wo bí ikùn ẹ ṣe máa rí. Ẹni tí ò da tẹ́lẹ̀, ojú kan á wá ṣe gbọ̀jẹ̀gbọ̀jẹ̀ báyìí. Ẹ rí i pé gbogbo ojú ẹ ti sọ̀kalẹ̀. Ìyábọ̀ Òjó jù lọ. Ó ti yẹ yín sí. Ìyábọ̀ Òjó ó ju Lizzy lọ, ṣùgbọ́n gbogbo ara Lizzy ti ṣe ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀, gbogbo ara ẹ̀ ti wálẹ̀. Olórí burúkú tó lóun bímọ kan, ọwọ́ yan tó ṣe ṣàn. Ẹ wò, ẹ wo bẹ̀ yẹn, ó lóyún bẹ̀ yẹn ni ọyàn ti wálẹ̀, ó ti wà lẹ̀lẹ̀. Ọmọ ẹyọ kan péré ló bí láyé ẹ̀. Ọmọ ẹyọ kan péré ló bí láyé ẹ̀. Wo gbogbo ayé ẹ̀ bó ṣe rí. Wọ́n ti tẹ̀ pa, wọ́n ti tẹ̀, wọ́n ti mú, wọ́n ti tẹ̀ àwọn bàbá Lámídì, wọ́n ti mú, wọ́n ti tẹ̀, wọ́n tẹ̀ fọ́ àwọn bàbá mi Lámídì, wọ́n tẹ̀ fọ́. Wọ́n ti yẹ àwọn Desmond, wọ́n tẹ̀ fọ́. Olófò olòṣì aláyé ń aláyé bàjẹ́. Àwọn yahoo yahoo wọ́n tẹ̀ fọ́. Ó ti yẹ gbogbo wọn lọ ti, wọ́n ti bá wèrè, wọ́n ti bá wèrè sùn. Olóṣì ó ti fìdí balẹ̀ ayé jẹ́. Aláyé ń wèrè wá rò bíyá ó wá ṣe báyìí, ó ṣe báyìí. Anamáyọ̀wá, ah, governor lẹ ló fẹ́ fẹ́ mi o. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní gbé voice note síta, ẹ máa fẹ́ rẹ́rìn kú. Governor ló fẹ́ fẹ́ mi o. Governor lòun ò bá fẹ́ ẹni tó pé òun rí pé governor yẹn ó ti make owó ẹ̀ by himself, kò ní jẹ́ kóun máa rí láti torí ẹ̀ lòun ṣe wá wò pé kóun kúkú fẹ́ láti lòun ṣe mú láti governor Nàìjíríà ló fẹ́ fóun. Òun ò wá gbà fún governor yẹn because òun ò ní ní access sí láti àdẹ̀rí governor yẹn dọ̀la. Ẹlẹ́ṣìn ṣákú máa gba irú ẹ̀ ní governor fẹ́fẹ́. Kí ló fẹ́ fẹ́ lára ẹ̀? Kí ló fẹ́ fẹ́? Package ìwọ tó ugly. Kí ni governor fẹ́ fẹ́ lára ẹ̀? Ẹ̀rí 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 natural, ẹ̀rí wọn ẹ̀, ẹ̀rí bí tí wọn ti bẹ̀rẹ̀. Ìsàlẹ̀ ìsàlẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ọpọ́n wèrè, ẹ̀rọ pọ́n irun ẹ̀ jẹ sínú ni, ó jẹ sínú ni. Ẹlórí burúkú wa mú kí tó máa ń lẹ̀ síwájú ohun yẹn, á wá lẹ̀ déwájú ta bí bàbá yìí, á lẹ̀ déwájú ta. Oh my God.
Oh my God. Ìsàlẹ̀ ìsàlẹ̀ báyìí ni irú ẹ ti bẹ̀rẹ̀. Àwa mú kinní tó máa ń lẹ̀ mọ́ kinní kan báyìí tó máa ń lẹ̀ báyìí. Ẹ máa imaginary governor. God bless. Ojú àlá ló ti rí governor yẹn. Àǹtí, ojú àlá ló ti rí governor yẹn. Kò sí governor. Wọ́n ní à governor yẹn ló bá dẹ̀ ti dájú irú gbogbo wàhálà tó ní, wọ́n kàn máa gbé wọn ní àwọn ni. Ó ní à ó mọ̀ bí governor yẹn náà ló rán wọn síta kan máa bú òun. Ní à mi rò bí ẹ o gbà tó fẹ́ káyé ẹ̀ bàjẹ́. Tí kò yẹ yín sìn? Mo ní ìgbà tí ó sọ pé ìgbà tí mo tí mi sọ fún, mo sọ pé nígbà tí governor yẹn ò fẹ́ káyé ẹ̀ bàjẹ́, báwo ni governor ṣe máa máa rán àwọn speaker pé kó máa lọ bú ẹ? Ó ní pé bí a ń torí pé òun ò fẹ́. Irọ́ pọ̀. Ọlọ́run, ẹ ti mọ̀ pé ó ní bipolar, ó ní bi àní kò léèyàn gidi kankan. Olórí burúkú, èmi tí mò ń gbé ní UK, kó máa sọ pé wọ́n fẹ́ mọ àwọn tóun bá ṣe ni ó fẹ́ mọ connection wọ́n tó ní connection kankan. Fọlá Kọlá ó arrest ẹ̀. Fọlá, Fọlá, Fọlá tó yẹ pé gbogbo ayé mọ̀ pé Fọlá ò ganu ayé, ó arrest ayé ẹ̀. Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, Fọlá ò tí wà lọ pẹ̀lú Ìyábọ̀. Fọlá ò tí wà pẹ̀lú Ìyábọ̀, ó arrest ẹ̀. Ó ti yẹ. Dorcas dẹ̀ wà nínú London ní nígbà yẹn. Fọlá dẹ̀ arrest ẹ̀. Nígbà tí Fọlá arrest ẹ̀, Dorcas yìí wà nínú London gbà yẹn. Fọlá arrest ẹ̀. Òye ìyá ẹ̀, ìwọ tó yẹ pé ọlọ́pàá máa ń gbé ẹ lásán. Girlfriend Sọjí, ó arrest ẹ, wọ́n wá fọlọ́pàá gbé ẹ. Girlfriend Sọjí tó yẹ pé I never shop tán dáwó fún lórí social media, ó arrest ẹ níjọ́ tó gbé fọ́tò ẹ̀ wá sórí Facebook. Wọ́n fọlọ́pàá wá gbé ẹ ńlé. Girlfriend Sọjí tí ò ga nínú ayé, tó yẹ pé àwọn àwa tá a wà nínú ayé gangan, àwa tá à ń bẹ nínú ayé gangan, àwa la tún dáwó fún girlfriend Sọjí, ó padà arrest ayé ẹ̀ ni. Ìwọ ló ṣe aláyé bàjẹ́. Ẹ wá ní kí wọ́n fẹ́ mọ àwọn connection wọn ní connection lórí búkú wo ló ní táyé ẹ bàjẹ́ sórí social media. Àwọn olórí búkú wo ló máa wà pẹ̀lú ẹ táyé wọn ò ní bàjẹ́? Ó ní connection kankan, honestly. Torí ẹ̀ ló ṣe lè ó ti mọ̀ pé ẹ̀wọ̀n ló máa kú sí tó bá dárúkọ Ìyábọ̀ Òjó. Ó ti yẹ president ní Ìyábọ̀ Òjó ní Nàìjíríà. Ó ti mọ̀ pé jọ́ tó bá dárúkọ Ìyábọ̀ Òjó, ó máa kú sí ẹ̀wọ̀n ni. Torí ẹ̀ ló ṣe lè dárúkọ ẹ̀. Wo ló ṣe wọ́n fẹ́ mọ connection wọn ni, wọ́n fẹ́ mọ connection wọn ni. Màmá tó wà ní Amẹ́ríkà, ìyá yẹn, wọ́n arrest wèrè. Àwọn ìyá yẹn arrest yẹn, wọ́n gbé lọ, wọ́n gbé wèrè lọ sí Àbújá. Woman kan báyìí tó blog lórí Facebook náà, woman yẹn náà arrest ẹ̀ ní Nàìjíríà. Àní kò ní connection kankan, kò ní connection, bábù connection. Ẹ̀rí ìgbà tí a gbé page ẹ̀ wálẹ̀ yẹn tó sọ pé ah, inú òun dùn torí pé page yẹn ti fẹ́ rán òun lọ sẹ́wọ̀n. Màá bẹ́ẹ̀ gbé gbà tó gbé page yẹn, ìgbà tó celebrate 1 million followers, màá bẹ́ẹ̀ gbé jáde, màá bẹ́ẹ̀ gbé jáde sórí page mi nsìn. Màá play ẹ̀ fún yẹn. Ẹ kọ́kọ́ play ẹ̀ fún yẹn náà. Ó kọjá kankan, akúṣẹ̀ ni ẹ́. Ìjòwú tó máa ń jowú yẹn ló jẹ́ káyé ẹ̀ wà níbi tó wà lénìí. I'm telling you, ìjòwú tó máa ń jowú òun ló jẹ́ kí ìgbésí ayé ẹ̀ wà backwardness. Ìyálà, God will bless you, aunty. Ìyálà ìyá ẹ̀ ní queen mother, God bless you. Mo like bó ṣe bá ń fi queen mother yẹn sí. Ọlọ́run, next time wàá máa ní billionaire queen mother, because èmi bá ń ṣe show, mo ń rántí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo like bó ṣe fi queen mother yẹn. Next time tó wọ́n ti fẹ́ comment wù kiri yẹn jọ mi, ẹ máa sọ pé billionaire queen mother. Olórí ibú olóṣì wèrè.
1 million followers. We are celebrating 1 million followers.
Mo gbé gbogbo 1 million followers yẹn wálẹ̀, màá gbé sórí péjì mi.
Jọjọjọjọ, má fọ́tò sọ́dẹ̀ wọ́n ló ní followers.
Ṣé ń gbọ́?
Ṣé wọ́n ní followers ẹ̀ tó 1 million? Èmi ní má fọ́tò sọ́dẹ̀ àìpẹ́.
Màá gbé sórí péjì mi.
Mo fẹ́ mo wá fẹ́ jẹlé ìsílẹ̀ ṣe fà á. Kí ni mo ṣe ládùúrú ráìsì?
Agboolé kálódowó péjì yẹn wálẹ̀ ni, 1 million followers yẹn wálẹ̀.
Àwa ta péjì yẹn ní 16 million. ₦16 million ló kó fún mi nígbà tí mo máa ta péjì yẹn. Ó dùn. God bless you, billionaire queen mother. Ó wá dá fún ẹ. Ẹ máa bá wa trend ẹ lọ. Billionaire queen mother, billionaire. Ẹ jẹ́ kó trend. Olófo aláyé bàjẹ́, má bẹ́ẹ̀ gbé kíní ẹ̀ síta. Ó máa dùn ẹ́ gan. Ó ń kùn mí gan. Ó ní láti sùn, ní láti lọ sùn. Ah, àwọn ọmọdé ti yọ mí lẹ́nu jù lẹ́nìí. Ó ní láti lọ sùn. Ah, mo sọ fún Máyọ̀wá pé ó dẹ̀ má ṣe birthday mọ́lé ni. Ó ní, "No, no, no, mommy, no, we did Nana's one." Mo ní, "Yes." Mo ní, "Okay, let's go." Olórí ibú, olóṣì. Ó ní cream wèrè tó ta ẹ̀ bá wá gbé gbogbo ọrùn ẹ tó ti bàjẹ́ yẹn, máa gbé sínú cream yẹn, máa bọ́ scarce ẹ̀ kiri. Ẹ má ra cream ẹlẹ́sẹ̀ jóná. Ẹ wo ẹsẹ̀ Lizzy bó ṣe jóná. Ẹ má ra jámà gbáko cream. Ẹ má ra sóyòyò. Wàá bí máa ṣe ṣe fún ẹ. Wàá fẹ́ la. O tí rí nǹkan kan. You never see nothing. You think you don't know say this is my food. This is my food o. Wàláì. Violence is my food. Wàá fẹ́ la. Àwọn máa mú wá fún ẹ díẹ̀ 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 díẹ̀. Guys, let's go and sleep jàre. God bless you. Ah, mo lọ sùn. Lẹ́yìn mo ní bọ́ síta lọ́la o. Ẹ ní rí mi kí n ṣe show lọ́la o. Ní láti ṣe ọjà mi. Bá ṣe show, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa miss ọjà wọn níjọ́ Tuesday. Mo sọ fún yín pé wọ́n máa ń deliver níjọ́ Sunday. Gbogbo ọjà tá a send láàárọ̀ àná, wọ́n ti deliver ilé ní Sunday. Mo sọ fún yín, tẹ́ bá ti pètè pè mí níjọ́ Saturday láàárọ̀, bóyá latest bóyá 10, tẹ́ bá pè mí, màá bá yín post ọjà yín. Tí because tí bá ti lọ sí post office bíi 9:30, mi ní padà lọ mọ́. Tí bá máa padà lọ bóyá 11, ó ti yẹ yín sí. But tí bá wà ní storage, mi ní lè padà lọ. Bá ti lọ láàárọ̀, gbogbo nǹkan tó máa rà níjọ́ Friday yẹn, máa sáré kó lọ láàárọ̀ àárọ̀ Saturday. Wọ́n máa gbà lé ní Sunday ṣàmì. Wọ́n máa gbà níjọ́ Sunday ṣàmì. Ló gbọ́jà yẹn lọ deliver. Ẹni yẹn pè mí pé anamọ́yẹ̀wà, wọ́n máa deliver lé ní Sunday. Mo ní wọ́n máa ń deliver. Royal Mail ti change gan o. Royal Mail is now 24 hours. It's now 7 days a week. It's now 7 days a week. Wọ́n ò ṣí níjọ́ Sunday, but wọ́n máa ń deliver níjọ́ Sunday. It's not reliable now. If you are not using Royal Mail before, start using Royal Mail. Their 24 hours is 24 hours. Their 24 hours postage is 24 hours. Do you understand? So you spending your money, and am I about next day delivery? Next day delivery is very, very expensive. For 2 kg is £18 something. It doesn't make any sense. And 24 hours is £6.19p for 2 kg, which is okay. And ọmọ àdègbè wá fún yín níjọ́ kejì. Ó kàn yín pé next day delivery is 1 p.m. 1 p.m. They're gonna knock at your door. Wọ́n máa gbé fún ẹ ní 1 p.m. That's just the difference. But 24 hours is still next day. It's just a common sense. Lákàn máa fi gbowó lọ́wọ́ ẹ̀ ni. They make it sense. Wasting your money. £18, Ọlọ́run máa jẹ́ ń ṣe. Ọlọ́run máa jẹ́. Mi fi yín sílẹ̀. Guys, I love you guys. It is a leg in the, yeah, that is a leg, sister mi. Ẹ̀yin rí pé full body ẹ̀ nìyẹn. Ẹ rí pé full, màá send ẹ̀ sórí WhatsApp yín sìn. Ẹ rí pé full body ẹ̀ nìyẹn. Full body ẹ̀ nìyẹn. Màá send full picture yẹn sí yín. Mo gé tọkọ ẹ̀ kúrò ńbẹ̀ ni. Ẹ̀yin ò rí pé full body nìyẹn. Ẹ̀yin ò rí pé full body nìyẹn. Ẹ̀yin ò rí pé full body ẹ̀ nìyẹn. Ó dùn gan. Yes.
Mi wọ́n máa sọ pé nǹkan mo ní mi.
Wasila yẹn ni first daughter, first daughter, but kíní ló ń gbé Dublin. First daughter Wasiu, but Dublin ló ń gbé. Guys, ẹ jẹ́ n fi ń lẹ́jọ́. Thank you, thank you, sis. God bless you, sis. Ẹ ṣeun gan. It's a leg in this picture. I'll send it to you, sis. Every full kini ẹ̀. She did not have any cream factory. She did not. Which cream? Cream tó cream wèrè, cream tó lọ ń pò. Cream tó yẹ kó òun ló ń pò. Ìbáyé ẹ̀ ti bàjẹ́ ni. Olóṣì. A lọ ra kí ló wúkọ ẹ̀? A lọ ra àwọn stone ní Ìdúmọ̀tà, á parọ́ fún ẹ̀yin customer pé òun rà láti Amẹ́ríkà ni, òun rà láti Dubai ni, òun rà láti kinní kan ni. Àṣerọ́ ló ń pa ní gbogbo so many years yẹn. Òbí ilé ayé ẹ̀ ṣe wá bàjẹ́, ayé ẹ̀ padà bàjẹ́ ni. Gbogbo owó tó ti gbà lọ́wọ́ àwọn èèyàn, kí ló fi ṣe? Kí ló dà fún ìyá ẹ̀ sìn? Ò fi ṣe oríire inú ayé. Guys, mo fi yín lè jà mí dà ọ́.